الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك والملك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويسألونك عن المحيض قل هو أذى فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن، فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله، إن الله يحب التوابين ويحب المتطهرين. نساؤكم حرث لكم فأتوا حرثكم أنى شئتم وقدموا لأنفسكم واتقوا الله واعلموا أنكم ملاقوه وبشر المؤمنين. ولا تجعلوا الله عرضة لأيمانكم أن تبروا وتتقوا وتصلحوا بين الناس والله سميع عليم. Akí Ọlọ́run ọba, ọba tó tó kí, tó tó kí, tó sì ní a máa kí ohun tí ó sì nídìí òkú wa. Ó ní a máa kí ohun tí ó sì nídìí kíkì kan láti rí ọwọ́ wa, tó jẹ́ pé kíkì tá a kí àti kíkì rẹ̀ tá a kí, àwa náà la fi ń ṣoríire láti bẹ̀. Ọba tí ó fẹ́ràn àwọn ẹ̀dá rẹ̀ láwọn ẹni rere nínú wọn, tó fi wá sọ Alukurani kalẹ̀ kó máa jẹ́ mọ̀nà, kó máa jẹ́ kẹ́, kó máa jẹ́ oríire, kó máa jẹ́ ìtọ́nisọ́nà. Atọ̀rọ̀ kí a ti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ó jẹ́ ní tí Ọlọ́wọ́n bá fi Alukurani fún, wípé ìrẹ́ ni kó gbà sọ́kàn rẹ, ìrẹ́ ni kó wá ké fáwọn ènìyàn, kó sì ṣàlàyé rẹ̀ fún wọn. Ànábì wa rèé, kò wá fi nǹkan kan lẹ̀ láì máa ṣàlàyé rẹ̀, bó tilẹ̀ wò ó kéré tó, bó tilẹ̀ wù káwọ̀ ó rò wípé kò jẹ́ nǹkan kan tó lẹ́mìí wà, Ànábì ṣàlàyé rẹ̀ ní fínífíní, kábà lè rí jọ́sìn wa ṣe fọ́lọ́wọ́n ọba léyìí tó péye. Ọlọ́run kó bá wa ká Ànábì, kó kí àwọn aráalé rẹ̀, kó kí àwọn àlèhùnmá rẹ̀, kó kẹ́ gbogbo ẹni tí ó mọ̀ wá lo súnà Ànábì wa Muhammad tàlẹ́kì àwọn yóò fi dé. A kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, tẹ́ ń bá wa ká lọ lérí ètò wa tẹ̀fsírì Alukur'ani tá a máa ń mú wá fún yín. Eré àyà tá a ti dúró nípàdé tó wà lọ, ibẹ̀ náà láti tún dìde lọ́jọ́ òní lọ́la wípé a parí àlàyé tá à ń fún bọ̀ wá lérí àyà yìí. Òun náà ní 222 tí ń jẹ́ 222, táwọn Gẹ̀ẹ́sì ń pè ní 222. Èrè rẹ̀ la dé, ibẹ̀ náà là ń bà lọ, là ń bàlàyé lọ nípa rẹ̀. Ọlọ́run bá kójọ fẹ́mi àti yín lágbọ́yé Alukur'ani, nítorí wípé Alukur'ani ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, wípé kó látọ̀dọ̀ Ọlọ́run, Kò sẹ́ni ó takò èyí ń tó fẹsẹ̀ rinlẹ̀ pọ́nbélé ni. Àmọ́ ìtumọ̀ rẹ̀, Ọlọ́run Ọba nìkan ló mọ̀ túmọ̀ ń tó fẹ́ lò lára àyà kọ̀ọ̀kan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fún wa ní díẹ̀ nínú àwọn ìtumọ̀ ni táwọn àfa tí wọ́n gbẹ́gbà wá rẹ̀ wá fún wa. Ọlọ́run Ọba wá ṣe ọ̀rọ̀ rẹ̀ lọ́rọ̀ tó já sí wípé gbogbo ìgbà bá ń dèdí rẹ̀ tuntun ọ̀tun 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 ni ó mọ̀ ẹ́ jẹ́, tó wá jẹ́ pé déédéé bí làákàyè kó wá bá ṣe gbé ni ó fi rí àlàyé ọ̀rọ̀ Ọlọ́run Ọba mú wá, ló fi já sí wípé dàlálà rẹ̀ dàlálà zọ̀níyà ni, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà mọ̀ kàmátù ńbẹ̀ńbẹ̀ tí ò nídìí fanfa, tó sì jẹ́ sí pé túmọ̀ ni ó ti dúró pọ́nbélé nínú wọn bá ìgbìyànjú díẹ̀ tọ́lọ́wọ́n bá fi fún wa náà láàfin ṣe wọn bá tá a bá lè ṣe ń bẹ̀. A lè sọ gbogbo àlàyé tí ń bẹ lára ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba tán, nítorí wípé ọ̀rọ̀ Ọlọ́run ìtumọ̀ rẹ̀ ẹ̀ lè tú tán. Bó bẹ́yẹn gbìyànjú rẹ̀ gba gbogbo ọ̀nà díẹ̀ ní ó mú wa ń bẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run bó sì mọ ọjọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba títí lọ láéláé. Nídìí èyí, àyà tá ń bá bọ̀ nínú ìpàdé wa tó wá lọ 222 ni èrè rẹ̀ náà láti tú dìde lónìí. Tọ́lọ́wọ́n bá ń sọ fún wa wípé wa yasalunaka anil mahid, eré ànábì wọ́n mọ̀ wá ṣèbéèrè lọ́dọ̀ rẹ̀, àwọn àlìhùmọ̀ rẹ̀, àwọn sàábè rẹ̀, wọ́n mọ̀ wá bí ọ́ léèrè anil mahid nípa ẹ̀jẹ̀ éèlà, ẹ̀jẹ̀ nǹkan oṣù àwọn obìnrin. Wọ́n wá béèrè lọ́dọ̀ rẹ̀ nípa ẹ̀jẹ̀ yìí. Kìí ṣe wípé wọ́n fẹ́ mọ bó ló ṣe jẹ́, kìí ṣe pé wọ́n fẹ́ béèrè lọ́dọ̀ rẹ̀ pé bó ní ti ń jáde. Wọ́n fẹ́ wá sáyẹ̀nsì, wọ́n fẹ́ wá àgbọ́yé kan lọ́dọ̀ rẹ̀ nípa bó la ṣe ń kọ́mpósé rẹ̀, bó ní ti ṣe ń dẹ̀jẹ̀, ibo ló ti ń kúrò, bó rárá ìhun kan náà fẹ́ bi ọ́ léèrè nípa rẹ̀, nítorí wípé bó tẹ bá tẹ̀ la fẹ́ ṣàlàyé ìhun fún wọn, kò sínú, kìí ṣe dòmẹ́nì tó ń pọ́n wọn lójú nù ní èyí wọn sínú sáyẹ́ǹsì, sáyẹ́ǹsì ò sì tí ì gbalẹ̀ débẹ̀ lásìkò ní tó fi já sí pé èyí wọn ni wọ́n mọ̀ lé láti wá mímọ̀ nípa rẹ̀. Èyí tó ń jẹ wọ́n lógún náà ní wípé yasalunaka anil mahid, wọ́n wà gbéyọ́ léèrè nípa obìnrin tí ń ṣe é là, kí láti ṣe wa pẹ̀lú rẹ̀, ntọ́fẹ́ mọ̀nù. Àmọ́ láà wípé éèlà ni ló fẹ́ ṣokùnfà ìbéèrè, ló fi já sí pé eré rẹ̀ lọ́wọ́ bá gbé béèrè ní sí, ló fi wá fèsì nípa éèlà náà kó tó máa wá sọ tí wọ́n nídìí rẹ̀. Ìdínú tó fi já sí pé ọlọ́wọ́ bá ní yasalunaka anil mahid, ìyá Ànábì wọ́n mọ̀ bí ọ léèrè nípa éèlà ni bó láti ṣe pẹ̀lú obìnrin tí ń ṣe éèlà lọ. Àti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé ni wá lọ nínú ìpàdé wa àtijọ́ òní. A máa tẹ̀síwájú. Ọlọ́wọ́n bá fèsì wípé kúlú wá àdá ìdọ̀tí mà ní ẹ̀jẹ̀ yìí. Lọ́la wípé ìbéèrè nípa ẹ̀jẹ̀ ni Ọlọ́run sì fèsì, ó fi sọ wípé ẹ̀jẹ̀ yìí ń tó jẹ́rìí ìdọ̀tí ni, ìdọ̀tí pọ̀nbélé ni. Lọ́la wípé afẹ́ fi ṣàfọ̀mọ́ àyè kan ni, nígbà tá a bá ń fọbẹ̀ mọ́ gbogbo ohun tó jẹ́ dọ̀tí tó ti wà ńbẹ̀ tó ti wà ńbẹ̀ fún oṣù kan á ní kó jáde. Ǹjẹ́ kí la ti ṣe yìí? Fa'tazilu nisaa fil mahid, ẹ jìnnà sáwọn obìnrin, kò ní ẹ jìnnà sóbìnrin yín, ẹ jìnnà sáwọn obìnrin. Àwọn àjìnà sóbìnrin lódìdí ni rárá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣàlàyé ní fún wa ní finifini lọ́la wípé wọ́n béèrè nípa ẹ̀jẹ̀ ni, ǹjẹ́ ẹ jìnnà sáyé ẹ̀jẹ̀ ni lára àwọn obìnrin? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ló fi sọ fún wa wípé àwọn obìnrin lásìkò ìgbà tí wọ́n bá ń ṣe hélà, Ànábì àmọ́ sọ fáwọn ìyàwó rẹ̀ wípé láàrin ibi ìdodo wọn lọ síbi eruku, kí wọ́n dibẹ̀, kí wọ́n wébẹ̀, kí wọ́n bobẹ̀ mọ́lẹ̀. So gbogbo ibi tó wà kù lára obìnrin, Ìsìlámù gbà wá láyè láti lè súnmọ́ wọn, láti lè máa bá wọn gbé, láti lè bá wọn jẹun, láti lè ṣe gbogbo ohunkóhun àjọṣe pẹ̀lú yóò láti wà láàrin ọkọ àtaya láàrin nì kó bo àárín gbogbo ohun tó lè súnmọ́ bíi tẹ́jẹ̀ ní wà, nítorí wípé ìdọ̀tí ni, kò yẹ kó kan ní lára, kò yẹ kí ká ní àbáṣepọ̀ kì báṣepọ̀ kan pẹ̀lú obìnrin lásìkò ni. Tọ́lọ́wọ́n bá sì fi ní fàtẹ́sílù nìsáà, ó gbọ́ àlàyé ni àti ṣé wa lọ, kò sọ pé fàtẹ́sílù nìsáà kùn, kò ní jìnnà sáwọn obìnrin yín nìkan. Yóò fi ajá sí wípé àwọn oníbàjẹ́ ayọ̀ǹda fáwọn rárá. Gbogbo ohun tó ti jóbìnrin tí bá ti ń ṣe éélà, tí ń ṣe nǹkan oṣù, ìbáṣepọ̀ kan ò gbọ́dọ̀ sí pẹ̀lú wọn láàrin ni. Àmọ́ gbogbo ara wọn yòókù ẹ̀tọ́ ni fún yín fún ọkọ rẹ̀. A ti mọ̀ pé haramu ni fún gbogbo yìí tó kù tẹ́lẹ̀. Ǹjẹ́ nípa báyìí ẹ̀ẹ́tẹ́sílù ẹ jìnnà sí wọn lásìkò ìgbà tí wọ́n bá ń ṣe hélà. Àti ṣe gbogbo àlàyé àti fọ́ gbogbo ẹbí yìí sí yé wẹ́rẹ́wẹ́wẹ́ nínú ìpàdé wa tó wá lọ. Ibi tá a wá dé lónìí tá a ti fẹ́ dìde ni wípé wala taqrabuhunna hatta yatuhurn. Ọlọ́wọ́n bá ní ẹ gbọ́dọ̀ wá súnmọ́ àwọn ìyàwó yín fáwọn ní halali, kọ́dà wọn náà gan tó ń lọ́nu haramu gbọ́dọ̀ lọ súnmọ́ wọn. Ẹ̀ṣẹ̀ tiẹ̀ tẹ́lẹ̀ àdìpèlé àdìpèlé ni. Ọlọ́run wá ń sọ fún ọ wípé má súnmọ́ àwọn obìnrin rárá títí kìíní hatta yatuhurun, títí ó fi wá dibi wípé wọ́n fi wá ní mímọ́, wọ́n fi wá ní ìmọ́tótó. Ń já sí wípé títí ó fi wá dibi wípé ìdọ̀tí ní í dúró, kò jáde mọ́. Abẹ́ wọn ti di nǹkan tó mọ́. Nígbà tí ò bá jáde mọ́, ó mọ́nu. Ìjẹ́ túmọ̀ ní wípé tó bá fi dí tí ó fi ọ́ di pé ẹ̀jẹ̀ ní dúró pátápátá, tí ò tẹ̀ tó kùn kankan tí ń jáde ńbẹ̀ tí ó mọ̀ jẹ́ dọ̀tí tí ń jáde lára ọmọbìnrin. Ǹjẹ́ àpò ǹbí náà ti wá mọ́, ara wọn náà sì ti mọ́, kò tí ì tó mọ́jẹ̀mú àkọ́kọ́ nu, nítorí wípé àyà tó tẹ̀síwájú. Kálímà kan náà ni, àmọ́ lílo rẹ̀ wá yàtọ̀, nítorí pé Ọlọ́run bá ní wala taqrabuhunna hatta yatuhurn, tí yóò fi dibi wípé ara wọn yóò fi wá mọ́. Ń já sí wípé àyè ibi tí ẹ̀jẹ̀ ní ti ń jáde tí ó fi di tó mọ́ pépépé, inú wọn mọ́, ìta náà sì ti mọ́. Ń jẹ́ sí apẹ́ àpò bíi ní gbogbo ohun tó jẹ́ dọ̀tí mẹ́ ó ti jáde, kò wá sí dọ̀tí kan tí ń jáde sí wọn lára mọ́. Ọlọ́wọ́n bá wá ní fa idha tatahharn, wọ́n wo yàtọ̀ tí mẹ́mẹ́ tó bá wá dibi wípé àwọn náà wá fọra wọn mọ́. Yatuhurna, wọ́n dẹni tó mọ́, tatahharna, wọ́n fọra wọn mọ́. Ìtumọ̀ rẹ̀ ni wípé tẹ́jẹ̀ bá dúró, ò tí ì lẹ́tọ̀ọ́ àti lè súnmọ́ ìyàwó rẹ̀, torí pé májẹ̀mú àkọ́kọ́ nu, májẹ̀mú kẹ́jẹ̀ dúró fún ara rẹ̀ nu. Ó wá kú kóun náà kó wá fọra rẹ̀ mọ́. Ń já sí wípé kó fọ àyè ìdọ̀tí ní, kó já sí pé gbogbo ohun tó bá kù ńbẹ̀ nídọ̀tí tó ti jáde tí ò tí clean, tí ò tí fọ̀ mọ́, kó fọ̀ mọ́ náà. Ẹ wo bí tí Ìsìlámù ti pọ́n wa lé tó, ẹ wo bí tí Ìsìlámù ò ti fẹ́ kí ìdọ̀tí kan kó wọ̀ wá lára. Ńgbà tó jẹ́ sí wípé ẹ̀jẹ̀ dúró, àmọ́ wọn kan ti jáde sí lára, lọ́ọ́ fọ yẹ́ ó lọ́ọ́ fọ yìí òun ní mọ́, èyí tó ti jáde ní kó fọ̀ ọ́ mọ́, inú rẹ̀ ló mọ́, ẹ̀jẹ̀ ní ló dúró, àmọ́ gbogbo àwọn tó ti jáde ń kọ́ Láàrin dájú wípé ó ti lọ fọ ara, ó ti fọjú ara, gbogbo ẹ ti clear. Lọ́lọ́run bá fi wá ní fàídà tatọ̀hárnà. Tó bá wá dibi wípé ó wá ti ṣe ìmọ́tótó, ń jẹ́ sí pé mọ́jẹ̀mú àkọ́kọ́ ni pé kẹ́jẹ́ dá dúró fún ẹ. Mọ́jẹ̀mú èkejì ni wípé kóbìnrin wá wọ tọ́lẹ́ẹ̀tì, kó wá wẹ̀, kó clean ara rẹ̀, kó mọ́ pépépé, kó wẹ̀ ìwẹ̀ jánábà gẹ́gẹ́ bí Ìsìlámù ti ṣe kọ́ wa wípé ká máa wẹ̀. Ìgbà tó bá ti wá ṣèmọ́tótó ni Ọlọ́run bá ní fàtúhùnà min haythu amarakumullah. Ẹ wá súnmọ́ wọn gbọ̀nà tí Ọlọ́run bá pa yín láṣẹ rẹ̀. Ọ̀rọ̀ dé fún àdánwò tí ń lọ lásìkò wa yìí. Ọlọ́mọ ṣì wá lọ́nà, ọlọ́mọ ṣì wá lọ́nà. Ìṣìnà ó ti wá gbálé ayé, ó ti wá gbálé ayé, àṣetánì ti wá jòkóó lẹ̀ tó farabalẹ̀ dáadáa. Léyìí tó já sí wípé kódà láàrin àwọn ìyàwó àtọkọ tí wọ́n sọ̀rọ̀ igi dáadáa, àwọn náà ń kó sí. Kí ni wọ́n ń ṣe ni wípé gbọ́lá yí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ọba dáadáa. Ọlọ́run ọba ní fatuhunna min haythu amarakumullah. Ẹ súnmọ́ àwọn ìyàwó yín láyè tí Ọlọ́run ọba pàṣẹ rẹ̀. Ó gbọ́ dáadáa, amarakumullah, àyè kan ṣo tọ́lọ́run ọba pàṣẹ rẹ̀ wípé ibẹ̀ náà ni ẹ máa jẹ́ kí nǹkan ọkùnrin yín kó máa wọ̀, kó máa wọ̀, kó máa wọ̀ bomi mọ́. Àṣẹ Ọlọ́run ọba ni ibi tọ́lọ́run ọba ni ẹ lọ́nu ni. Àmórí ibú àwọn kan rí wọn ti wá gbálẹ̀. Ibi tí Ọlọ́run ọba ní ibi ẹ máa lọ rèé, ibi tá dùn ń bẹ̀rẹ̀, ibi tí mò ń fẹ́ kẹ́ máa ṣe sí ni, àwọn wá fi bẹ́ẹ̀ lẹ̀. Ibi tí obìnrin ti ń gbà á gbọ̀nsẹ̀, títí ń gbà yọ ìgbẹ́ jáde, tí ń yọ dọ̀tí jáde, ibẹ̀ làwọn tún máa wá lọ ṣe é sí. Inna lillahi wa inna ilayhi raji'un. Ó ń lọ kó gbẹ́, ìgbẹ́ ò lè tán láyé nì. Ìwọ tó ń ṣe mọ́tótó tó ń pera rẹ̀ lọ́mọlúàbí, ó wàá lọ síbẹ̀, ó wàá lọ mọ, wàá lọ kó àwọn ìgbẹ́ tí ń bẹ ńbẹ. Kó síbi yẹn ṣe lè fọ́ ilé ìgbọ̀nsẹ̀ tó tí ò ní kó gbẹ́ ńbẹ, ó wàá lọ kó gbẹ́ jáde fi ṣe gbogbo kíni làákàyè ọmọ ènìyàn dà. Bí ẹ bá ṣe wípé àwọn ọmọ ènìyàn ti wá ya nǹkan míì, wọ́n wá ń wá ní tí ò bá làákàyè mú mọ́. Èyí ò nìkan kọ́, ibẹ̀ ni tẹ́ ń lọ ṣe sí, ó ti di lìwátù. Ẹ sì wo ìbáwí tí Ọlọ́run bá ṣe fáwọn tí wọ́n ṣe lọ́tọ́kùnrin àtọkùnrin ń bára wọn ṣe, nítorí pé ọkùnrin àtọkùnrin wọn níbì kan tí wọ́n lè jọ ṣe sí bí ìbá ṣe lè gbẹ́. Ẹ wò báwí tí Ọlọ́run bá ṣe fáwọn wọn ni. Ìwọ náà tó tún amúbìnrin tọ́lọ́run bá ti ṣàyè ibi tó ń láti ṣe sí, tó wá níbẹ̀ òun mọ́ ibi tọ́lọ́run bá ṣe ní haramu ni, ìwọ àtàṣetánì ẹ̀ wá pinnu wípé èèwọ̀ lẹ́mọ̀ jọ ṣe. Inna lillahi wa inna ilayhi raji'un. Gbọ́rọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba ó sọ̀rọ̀ yìí tó clear. Ó ní fatuhunna min haythu amarakumullah. Ẹ súnmọ́ àwọn àyà yín láyé ibi tí Ọlọ́run ọba pa yín láṣẹ rẹ̀, ibi táṣẹ dúró sínú. Gbogbo bòmí tẹ bá wá gbé ìgbà kì í ṣàṣẹ Ọlọ́run ọba mọ́. Kó farabalẹ̀ sí i, kó lè mọ gbàlàyé tí Ọlọ́run ọba ṣe níbẹ̀. Inna Allaha yuhibbu tawwabin. Allahu akbar. Ẹ wá wà láyé ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ní ó lè wáyé, ó ti lè wáyé kéyìn kan kẹ́ ẹ ti lọ ṣiṣẹ́, kẹ́ ẹ ti ṣẹ̀wọ̀n Ọlọ́run ọba gbábẹ́ lọ, kẹ́ ẹ ti ṣerú rẹ̀, kẹ́ ẹ ti ṣerú ẹ̀. Ẹ wá gbọ́, Ọlọ́run ọba ní inna Allaha yuhibbu tawwabin. Gbogbo ẹ̀yin tí a bá wá tó bá ń bẹ̀, èmi Ọlọ́run ọba mo nífẹ̀ẹ́ sí yín. Tọ́ ìrẹ́ tó o ti kó sí, ìrẹ́ tó o ti ṣe, tó o bá ti túbà, Ọlọ́run ọba lòun gba tútúbà rẹ̀, òun sì tún nífẹ̀ẹ́ sí ọ, torí pé òun nífẹ̀ẹ́ sáwọn tí ń túbà. Ẹ wo Ọlọ́run bá ní súnmọ́ àwọn ìyàwó yín láwọn àyè ibi tó ń pa láṣẹ. Ibi táyé wá dé lónìí, àyè ibi tó ń pa láṣẹ nù, àtúwà sọ ẹnu níbi àyè oúnjẹ, àtúnṣọbẹ̀ náà di pé kí ni nínú tí ibi tá à ń ti àzákàrẹ́ ọmọkùnrin sínú ṣé inú àwọn tọ́lọ́ ṣé lèyí tọ́lọ́ bá tún pa láṣẹ lèyí náà. Kágbálàyé Kùránì, fatuhunna min haythu amarakumullah, ibi tí Ọlọ́run bá ní ẹ fi sí ní ẹ fi sí. Gbogbo ibi tí ò bá ti wá jẹ́ ibi tọ́lọ́run bá ní ká fi sí ni, èyí ń ti dé wọ́n ti di haram. Àmọ́ Ọlọ́run bá fi májẹ̀mú sáàrin kan bí wọ́n ní inna Allaha yuhibbu tawwabin, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ṣe láìmọ̀ àbẹ́ ẹ tẹ̀ ṣe náà pẹ̀lú mímọ̀ tí àṣejáni kún yín sí, gbogbo ìgbà tẹ́ bá ti wá túbá sọ́dọ̀ mi Ọlọ́run, èmi ò gbà tútúbá yín, torí pé mi nífẹ̀ẹ́ sáwọn tí bá ń túbá. Èyí oúnjẹ kan. Ìwọ náà tó o ti wá súnmọ́ obìnrin rẹ nínú hẹ́là, wípé ìtúbá ní ó kó méjèèjì jọ ni. Ìwọ náà tó súnmọ́ ìyàwó rẹ nínú hẹ́là, tọ́lọ́hún ti sọ wípé i'tazilu nisaa, ẹ jìnnà sáwọn ìyàwó yín lásìkò ìgbà tí ẹ bá ń bẹ nínú, tí wọ́n bá ń bẹ nínú nǹkan oṣù wọn. Ìwọ náà tó lọ kó sí i, tó o ṣe pẹ̀lú mímọ̀ àtàìmọ̀ yóò wò jẹ́ mbẹ́, wàá gbọ́ Ọlọ́run gbà tútúbà rẹ tó bá tútúbà. Kí wàá ní májẹ̀mú tútúbà yẹn ní ẹja ṣàlàyé rẹ fúnra wa kó o ba lè máa bẹ́ẹ̀ náà àwọn tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí. Ó sì wá nu hadisi bó fẹ́ báwọn àfa kan báwọn àfa ní hadisi ni ó ṣe díẹ̀ àmọ́ ó ti gbalẹ̀. At-taibu mina dhanbi kaman la dhanba lahu nínú ọ̀rọ̀ ni, torí pé àwọn àfa sọ sí hadisi ni ẹni bá ti túbá gẹ́gẹ́ bí ẹni tí kò lẹ́ṣẹ̀ ni. Ìtumọ̀ rẹ̀ ó fẹsẹ̀ rinlẹ̀, nítorí wípé tọ́lọ́run bá ti gba tútúbá ẹnìkan bíi pé kò lẹ́ṣẹ̀ mọ́ nù. Májẹ̀mú bá sì ti pé fún tútúbá, Ọlọ́run òun máa ń gba tútúbá ni, òun òróró tó bá wọn. Kúlì ibadi alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillahi inna Allaha yaghfiru dhunuba jami'a. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣàṣemáṣe, tẹ́ ẹ ti kọjá àlà nínú ẹ̀ṣẹ̀, ẹ má jà kan gbogbo ohun tí ń jẹ́ ṣẹlẹ̀ Ọlọ́run bá lòun foríjì, lòun ṣàforíjì rẹ̀. Ǹjẹ́ nípa báyìí, inna Allaha yuhibbu tawwabin, Ọlọ́run bá nù nífẹ̀ẹ́ sí gbogbo ẹni bá ń ṣe tútúbá pẹ̀lú májẹ̀mú tútúbá o, májẹ̀mú mẹ́ta náà ni. Ẹ̀ṣẹ̀ tá à ń sọ yìí, ká súnmọ́ nínú bí tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí àti ní gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá ni wípé òun súnmọ́ ìyàwó rẹ̀ nínú hẹ́là rẹ̀, ó jáwọ́ kó mbẹ̀ látàkókò tá a mbẹ̀ yìí, kó o jáwọ́ kó mbẹ̀ pọ́nbélé, kó o wá kábàámọ̀ lérí gbogbo èyí tó ti ṣe wá lọ pé tó ọ̀wọ́ lọ́hùn, kó o mọ wá rántí, kó o mọ wá rántí gbogbo àwọn èyí tó ti ṣe, kó o wá máa kábàámọ̀ lérí ẹ̀ wípé tó àwọ̀ lọ́hùn, kó o wá sunkún àbámọ̀ wípé ah, Ọlọ́run ò sì fẹ́ kínní mo ti ṣe tó báyìí. Kó o wá ṣàdéhùn nísìn, kó o wá jẹ́jẹ́ wípé ìrẹ́ ò sì ní í ṣe mọ́ láéláé. Mọ́jẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta ní bá ti pé, wàláhì Ọlọ́run ti gba tútú bá rẹ̀ lérí àdéhùn Ọlọ́run àti lérí àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu. Ó dẹni tí ò lẹ́ṣẹ̀ ni ọ̀nà iye wọn ẹ̀ṣẹ̀ ni ò tún sínú tọ́lọ́run fẹ́ jẹ́ ọ́n yẹ ẹ̀ mọ́, tó pé Ọlọ́run bá ti túbá gba tútú bá rẹ̀. Mọ́jẹ̀mú mẹ́ta náà nu, jáwọ́ kọ́ mbẹ̀ lójú ẹsẹ̀ báyìí wàm kó mọ́ débẹ̀ mọ́ láéláé, kó o sì kábàámọ̀ lẹ́yìn gbogbo èyí tó ti ṣe wá lọ, kó o sì ṣàdóhùn pé ò ní débẹ̀ mọ́. Mọ́jẹ̀mú tútú bá rẹ̀ ti dúró nù, Ọlọ́run sì ti. Àmọ́ tó bá jẹ́ pé ẹ̀tọ́ àwọn ẹnìkan ló lọ gbé nínú ló jẹ́ àwọn lólè àbí ló jẹ́ iṣẹ́ jìbìtì wọn, tó ó dà nǹkan wọn padà fún wọn náà nu. Mẹ́tẹ̀ẹ̀ta bá tiẹ̀ pé ẹ̀kẹta ẹ̀kẹrin ni a gbọ́dọ̀ rí kó tó di wípé àforíjì ó bọ̀ nínú ní tó ṣe ni. Ǹjẹ́ Ọlọ́run wá kéde nípa rí àyà ni wípé inna Allaha yuhibbu tawwabin, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń gbé nǹkan dọ̀tí tọ́lọ́run ní àyè tó ní ó máa lọ tó ń pàṣẹ rẹ̀ ní wọ́n gbé lọ, tẹ́ ń gbé sẹ́nu àbí tẹ́ ń gbé sídi ẹgbẹ́ yìí wọn náà, tẹ́ ẹ bá túbá rẹ̀ Ọlọ́run bá lọ́wọ́ gbà tútúbá yín. Wa yuhibbul mutatahhirin, gbogbo àwa tí a bá wá ń ṣe ìmọ́tótó, ìmọ́tótó méjèèjì, hissi àti mànáwí. Ìmọ́tótó tara, Hadasu akbaru ni àbí asigaru ló ṣẹlẹ̀, ó tọ̀ ni, ó ṣèmọ́tótó kò tó ṣàlùwàlá, kò tó lọ kírun, jẹ́ kára rẹ̀ mọ́ dáadáa, ó gbọ̀nsẹ̀ ni, ó wá já sí wípé nǹkan ọkùnrin náà ló jáde ni, àbí láwọ̀ obìnrin tí là bá wá a ṣèmọ́tótó finifini, tí a finifini, tí ò ní já sí wípé òórùn kan mọ́ wá jáde àbí ìdọ̀tí kan mọ́ tara wá jáde. Ọlọ́run bá ní gbogbo ẹni bá ti gbélé ayé rẹ̀ sí wípé nínú ìmọ́tótó ni, ìmọ́tótó ara, ìmọ́tótó aṣọ, ìmọ́tótó tó bá, Ọlọ́run bá lóun nífẹ̀ẹ́ sáwọn ẹni bẹ́ẹ̀. Ọlọ́run kó jẹ́ ká máa rí ìmọ́tótó ṣe ní gbogbo ìgbà, ọlá àti tóbi Ọlọ́run. A máa wá tẹ̀síwájú nínú àyà kejì lónìí, ìyẹn ń jẹ́ àyà 223. Ọlọ́run bá ń sọ fún wa wípé nisaukum harthun lakum fa'tu harthakum anna shi'tum waqaddimu li anfusikum wattaqullaha wa'lamu annakum mulaquhu wa bashiril mu'minin. Àyà yìí 23 lẹ́yìn 200, ó ń tẹ̀lé àyà àtàkọ́kọ́ ni 22, 222, 223, ó ń fún wa láwọn àlàyé lẹ́yìn ìgbà tọ́lọ́wọ́n bá ti sọ wípé fatuhunna min haythu amarakumullah, ẹ súnmọ́ àwọn ìyàwó yín láyé ibi tọ́lọ́wọ́n bá ti pa yín láṣẹ rẹ̀. Ọlọ́wọ́n bá fẹ́ wá fi ọ̀rọ̀ yìí fi rinlẹ̀, ọ̀rọ̀ ká súnmọ́ ìyàwó wa ó fẹ́ fi rinlẹ̀, ó fẹ́ fi yé wa bó ló ṣe gbọ̀ngbọ́n tó lọ́dọ̀ Ọlọ́wọ́n ọba, kí ni ipò rẹ̀, kí láyé rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, àti pé bó ló ti yẹ á máa ṣe tí ó fi bá tọ́lọ́wọ́n ọba mú. Òun lọ́lọ́wọ́n ọba gbé kalẹ̀ ní, àmọ́ Ọlọ́wọ́n ọba wá gbé kalẹ̀ ní ìgbékalẹ̀ ẹ̀kọ́ léyìí tí ó tún fi kọ́ àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́. Àkọ́kọ́ ẹ̀kọ́ tí ó kọ́kọ́ wa níbẹ̀ náà lẹ̀kọ́ gbólóhùn wípé tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ láàrin ara yín nípa pé ìbóbìnrin ṣe pọ̀, ìṣẹ̀mí lọ́kọ láyà, kìí ṣe ń tà ń gbọ́rọ̀ nìkalẹ̀ gbalaja láàrin àwọn ènìyàn tá a mọ̀ wá sí gbogbo ẹnu fi sọ. Ẹ̀kọ́ ńláńlá ni Kùránì gbé kalẹ̀ fún wa. Kùránì fẹ́ sọ fún wa wípé àwọn ìyàwó wa nǹkan ńlá ni wọ́n jẹ́ fún wa, àyàpọ́nlé ni wọ́n ń bẹ fún wa. Ọlọ́run bá fẹ́ fún wa níyọ̀ǹda àti máa súnmọ́ wọn. Ẹ wá gbọ́ bó Ọlọ́run bá ṣe gbọ́rọ̀ yìí kalẹ̀ léyìí tí ó jó gidi ọ̀rọ̀, léyìí tó sì fi ń yé wa wípé Alukur'ani ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, kò sẹ́ni tó lè gbérò ẹ̀ kalẹ̀ bí kì í bá iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ọba pé nisa'ukum harthul lakum fatu harthakum anna shi'tum. Ọlọ́run ọba ní nisa'ukum, àwọn ìyàwó yín, ẹ wò ó bí mo ṣe sọ, fàtẹ́sìlù nisáà, ibi tó débí nísìn ó ní nisa'ukum, nítorí wípé ibẹ̀ nìkan ni yọ̀dá ti ń bẹ̀ fún yín wípé ẹ lè súnmọ́ wọn, àwọn aya yín, àwọn ẹlẹ́tọ̀ yín, àwọn ìyàwó yín tẹ̀ so yìgì wọn ní so yìgì ní yìgì tòótọ́, yìgì tó bá Ìsìlámù mu. Àwọn ọlọ́wọ́n bá dojú ọ̀rọ̀, àwọn ọlọ́wọ́n bá ń sọ̀rọ̀ fún yín nípa wọn ní. Ká sinmi díẹ̀ ká tó máa tẹ̀síwájú, kọ́lọ́wọ́n bá kó fún alágbọ̀yé tíra rẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o.
Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a máa tẹ̀síwájú nínú tafsiri wa lónìí. Ọlọ́run ọba ní nisa'ukum harthun lakum. Àwọn aya yín, àwọn ẹlẹ́tọ̀ yín, àwọn ìyàwó yín tẹ̀sọ̀ yìgì wọn ní gìgì tòótọ́, kìí ṣàwọn kan tẹ́ ẹ lọ gbé láì mọ́ sọ yìgì wọn, kìí ṣàwọn kan tẹ́ ẹ fi ń ṣọ̀rẹ́ sọ̀rẹ́ rárá, wọn yìí ṣe ìyàwó yín, wọn yìí ṣe aya yín, nítorí pé ẹ sọ yìgì wọn lérí ìlànà Ọlọ́run. Ọlọ́run ọba ní gbogbo àwọn tí wọ́n ń já aya yín táyé mọ̀ sí, tẹ́sìn náà mọ̀ sí, tí wọ́n sì jẹ́ lẹ́tọ̀ yín bó ti ṣe yẹ, harthun lakum. Ẹ wo àdàpè tí Ọlọ́run ọba tó fi dà wọ́n pè, léyìí tó jẹ́ sí wípé àkàwé ọ̀rọ̀ Ọlọ́run ọba fi ń ṣe, ó ń fi wọ́n wé nǹkan kan. Ọlọ́run ọba ní àwọn aya yín láwọn ìyàwó yín, harthun, oko tẹ́ ẹ fẹ́ ro àbẹ́yìí tẹ́ ẹ ti ro tẹ́ ẹ fẹ́ késo rẹ̀ ni wọ́n ń lo harthu fún nínú Al-Qur'ani. Wọ́n ń lò fún oko tẹ́ ẹ ní tẹ́ ẹ débẹ̀ tẹ́ ẹ ń ro, tẹ́ ẹ fẹ́ máa ro, tẹ́ ẹ ń ro lọ́wọ́ ìkànnù, àbí oko tẹ́ ẹ ti ro tán tó ti léso ni wọ́n. Méjèèjì ni Kùránì lò. Wàgádà wàlá harfin qadirin nínú súrátì Núnì lọ́hùn, nínú súrátì Qalami, wàgádà wàlá harfin, wọ́n jáde láàárọ̀ tí wọ́n lọ sídìí oko tí ó ti so, tó ti pé, tó ti dúró déédéé, tí wọ́n fẹ́ lọ ká èso rẹ̀. Kùránì ló bẹ́ẹ̀. Ó sì lò lọ́pọ̀lọpọ̀ àwọn àyè míì lérí wípé oko ni wọ́n tẹ́ ẹ fẹ́ roko ni. Ìjà sí wípé Ọlọ́run ọba ní àwọn ìyàwó yín bíi oko yín tẹ́ ń ro, tẹ́ ẹ fẹ́ ro náà ni wọ́n jẹ́. Ẹ wá wo àkàwé ọ̀rọ̀ tọ́lọ́run bá fẹ́ ṣe láyè yìí. Kí lákàwé ọ̀rọ̀ tí mẹ́mẹ́ ni wípé gẹ́gẹ́ bó ṣe já sí wípé ẹ lóko tẹ́ ń lọ ọbẹ̀, tẹ́ ń ro, tẹ́ ẹ wá ń fi nǹkan rúgbìn síbẹ̀, tí nǹkan rúgbìn ni yóò mọ wá dìde, yóò mọ wá dìde, yóò mọ wá dàgbà, tẹ́ ẹ mọ wá kẹ́so rẹ̀, tí ó mọ wá jàǹfààní fún yín tó bá yá. Déédéé bẹ́ẹ̀ náà làwọn ìyàwó yín jẹ́ fún yín. Wọ́n dà gẹ́gẹ́ bí oko ni tẹ́ ń palẹ̀ mọ́ rẹ̀, ẹ san ẹrù yìgì, ẹ rìnrìn nípa rẹ̀, ẹ gbìyànjú, ẹ ṣe gbìyànjú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe, ẹ wàá gbé wọn wá sílé, ẹ wàá bẹ̀rẹ̀ sí ní bá wọn gbé. Ìṣẹ̀mí ó mọ̀ wá lọ láàrin ẹ̀yin méjèèjì, ẹ mọ̀ wá gbin irúgbìn síbẹ̀. Ẹ wá wò dáadáa láàrin méjèèjì. Àpèjúwe tọ́lọ́wọ́n bá fẹ́ fi gbélé tó fẹ́ gbé kalẹ̀ fún wa ní wípé boko rẹ bá ṣe rí, tílẹ̀ oko rẹ bá da, irúgbìn tó o fẹ́ gbé ń bẹ̀ tóun náà bá tún da, èso rẹ, èso alálùbáríkà ni ó ti bẹ̀ jáde. Ló fi lo harsun fún wa. Bẹ́ẹ̀ náà ni aya rẹ tó o fẹ́ tó bá jáde láti ìdílé rẹ, tirẹ̀ náà tó bá sì jẹ́ ní ire, tó jẹ́ pé èyí tí ń jáde lára rẹ nǹkan rẹ ni tí ò ní dọ̀tí, Tìrẹ náà ń bẹ lálàáfíà ló fi gbé nǹkan àlàáfíà síbẹ̀ ní tí ó fi wá jáde ńbẹ̀, ní ó fi wá jẹ́ nǹkan rẹ̀, ní ó fi wá jẹ́, ní ó fi méso rẹ̀ wá. Tó o bá lọ mú irúgbìn tó ti bàjẹ́, tó dọ̀tí, tí ò lálàáfíà, bó o gbé sínú ilẹ̀, tílẹ̀ náà bá dáa bó ti lè wò ó rí, kò ní í méso gidi wá. Bó o sì nírúgbìn tó dáa, bó o bá gbé sínú ilẹ̀ tí ò dáa, kò ní méso rí wá. Walbaladu tayyibu yakhruju nabatuhu bi'idhni rabbihi walladhi khabutha la yakhruju illa nakida. Tílẹ̀ bá dáa, tìlú bá dáa, gbogbo ohun tẹ́ bá mú síbẹ̀ ní ó dáa, èso rẹ̀ yóò sì máa dáa, yóò sì máa ṣe é wò. Èyí tó bá wá dọ̀tí, tó bá wá bàjẹ́, tí ò ṣe é, tí ò wúlò, kò sí ní tí ó jáde mẹ́ bí kì í ṣe dọ̀tí, bí kì í ṣe wọ̀sí, bí kì í ṣe aburú. Àkàwé ọ̀rọ̀ tọ́lọ̀ wọn bá fi ń yé wa mí ni wípé ẹ̀yin ọmọ ènìyàn, gẹ́gẹ́ bó ṣe oko, bó ṣe jẹ́ sí wípé sábàbí ni ó jẹ́ fún yín kẹ́ ẹ fi lè ṣẹ̀mí, kí bíbẹ̀ yín kó lè máa farabalẹ̀, kẹ́ lè máa rí jẹ, kẹ́ máa rí mu. Déédéé bẹ́ẹ̀ náà làwọn ìyàwó yín rí fún yín. Látara wọn lẹ́ẹ̀tì máa rí àwọn ọmọ tó pé láti ibẹ̀ náà ní ìṣẹ̀mí yín náà yóò tún fi máa farabalẹ̀. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ń bójú tó ko yín, bẹ́ẹ̀ náà ni ẹ bójú táwọn aya yín bo méjèèjì. Ìrẹ́ àgbẹ̀, ó mọ bó ṣe ń ṣe, ó ti máa sìkò tó ṣako, tó o bá ṣa, ó máa sìkò tó lọ fi irúgbìn sínú ilẹ̀, ó máa bójútó tó ṣe fún irúgbìn nì. Nígbà tó bá wá bẹ̀rẹ̀ sí ní dìde, ó mọ pàtàkì pàtàkì tó ọmọ àbójútó pàtàkì tó ń ṣe fún, tó fi ń ronú rẹ̀, tó ń lọ tó ń bọ̀ nípa rẹ̀, kó bá lè fún ọ léṣo tó dáa. Déédéé bó o ṣe bójú tó oko rẹ nì, bẹ́ẹ̀ náà lọ láti bójú tó ìyàwó rẹ, torí pé ojúṣe kan náà ni wọ́n jọ ń ṣe. Jáyà nìjó yí ọ dáadáa, aya ni kò yí ọ dáadáa. Nisaukum harthun lakum, oko náà ni wọ́n jẹ́ fún yín, nípa pé bẹ́ẹ̀ ṣe fẹ́ gbin nǹkan sí ilẹ̀, gbin nǹkan sọ́hun náà. Ǹjẹ́ fífẹ́ àbójútó tẹ̀ ń fún bí náà ni ẹ fún bí? Nígbà tọ́lọ̀ wọn bá ti gbé wá kó méjèèjì papọ̀ sójú kan náà fún yín, kó bí bẹ́ẹ̀ ṣe lóko bẹ́ẹ̀ làwọn náà jókòó fún yín. Ǹjẹ́ wàá gbàlàyé? Fàtú harithakum, fàtú harithakum anashitum. Bó ṣe jẹ́ pé ẹ fẹ́ lọ sóko yín, kìí ṣọ̀nà kan ṣo lẹ́ ń gbà fi wo ko. Tí ì bá ti ṣe ẹni tó ti ṣàgbàlá, tó ti fẹ́ǹsì oko ẹ̀, tó ti wá jẹ́ sí pé ọ̀nà kan ló fi ilẹ̀ tí ń gbà wọ oko kó sì yá, torí pé àwọn oko kéékèèké lè ṣe yín fún. Ẹni tó lóko ńlá kò lè fẹ́ǹsì oko ńlá. Oko etílé àwọn ilé yín là ń ṣe fẹ́ǹsì fún, là ń mú àwọn nǹkan díẹ̀ kan sínú ẹ̀ mẹ́. Àmọ́ oko tá a fẹ́ gbìn ṣálálá tó tóbi gan, kò yá. Ibi ó bá sì wá wù ni là ń gbà wọlé sóko ẹni. Ó lè gbójú, ó lè gbọ́, ó lè gbọ́ kankan, ó lè gbẹ̀yìn, ó lè ibikíbi tó wá wọ̀ ló ń gbà wọ, ló ń gbà wọnú oko. Ẹ wá gbọ́ kí ni wọ́n fi wá jọra wọn pẹ̀lú èyí tá a ti sọ wá lọ. Nítorí pé àkàwé ọ̀rọ̀ Ọlọ́run ọba fẹ́ ṣe fún wa ní òwe Ọlọ́run bá fẹ́ pa. Wá gbọ́ kí làlàyé. Àwọn Yẹhudi kí Ìsìlámù ò tó dé, Ọ̀nà kan náà ni wọ́n máa ń gbà fi bá àwọn ìyàwó wọn ṣe, wípé kó dùbúlẹ̀ lẹ̀, kó dùbúlẹ̀ sérí ẹ̀yìn rẹ̀, kí wọ́n sì máa ṣe ṣáàní pẹ̀lú wọn. Ọ̀nà kan ṣo tí wọ́n gbà tí Yahudi ń gbà fi bá ìyàwó rẹ̀ ṣe pọ̀ nù, lérí wípé èyí tó dáa jù nù, èyí tó fún un ní ọ̀hún láti lè máa fi ṣẹ̀tọ́ tòun lára, láti fi ṣe ṣáàní pẹ̀lú ìyàwó tòun nù ni báwọn Yahudi ṣe ń ṣe nù. Àwọn ansọ́rọ̀ ará Madina náà tí wọ́n sì ń bẹ pẹ̀lú àwọn Yahudi nílùú Madina, àwọn náà kẹ́kọ̀ọ́ ni lọ́dọ̀ àwọn Yahudi, ọ̀nà kan ṣo náà táwọn náà ń gbà fi ṣe nu. So àwọn Yahudi wá ń sọ fáwọn mùsùlùmí wípé tọ́ tẹ́ ẹ̀ bá ti wá gbọ̀nà kan ní fi ṣe, gbogbo ẹni bá wá gbọ̀nà míì tó fi wá ń ṣe tí fi wá ń padà sí ojú abẹ́, ń já sí wípé ìyàwó rẹ̀ látẹ̀yìn wá ló ti ń gbà wọlé, àmọ́ ojú abẹ́ ní wọ̀, kìí ṣe pé ń gbégbá inú ilé ìgbẹ́. Ó lè já sí pé látẹ̀yìn ni ó ti wá, ni ó sì wá gbé nǹkan ọkùnrin sójú abẹ́ rẹ̀, àbí ìyàwó lè bọ́ sẹ́gbẹ́ kan, ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì, gbogbo ọ̀nà tó lè gbà á fi ṣe. Àwọn Yahudi a máa sọ wípé gbogbo ọmọ tí èèyàn bá bí gba bẹ́ẹ̀ lọ, ojú rẹ̀ a máa dà ní ni wọ́n ń sọ ńgbà náà. Làwọn sàábé kan wá gbọ́rọ̀ ni wọ́n á lọ bá nàbí wa Muhammad sallallahu anabi, agbọ́rọ̀ kan lẹ́nu àwọn Yahudi, kí ni wọ́n wí tí wọ́n ní gbogbo yìí tá a bá lè ṣe gbẹ̀yìn wá fi wá wá sójú abẹ́, tí kìí ṣe wípé obìnrin kó dùbúlẹ̀ sí ẹ̀yìn rẹ̀ káwọn ṣe ṣáà ní dàrẹ́ẹ̀tì bí bá ti ṣe yí wọn, gbogbo yìí kó tó kù tẹ́ bá ṣe ojú ọmọ náà yóò dà ní. Ni wọ́n lọ sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lọ́wọ́ bá fi sọ ayé yìí kalẹ̀ wípé nisaukum harthun lakum, àwọn ìyàwó yín oko ni wọ́n jẹ́ fún yín, fàtú harithakum anna shitum, ẹ máa wọlé sínú oko yín bó ti ṣe wù yín, gbọ̀nà yóò bá wù yín, gbogbo bẹ́ẹ̀ bá ṣe mọ̀ pé ẹ lè ṣe é tẹ́ fi lọ sójú abẹ́ ni ẹ máa ṣe. Èyí tó jẹ́ tiwa ni wípé fatuhunna min haythu amarakumullah, ibi tọ́lọ́wọ́n bá fàṣẹ sí wípé kẹ́ ẹ máa bá wọn lò pọ̀ gba ibẹ̀ nìkan ni àgbáyé láyè ibòmíì mọ́. Àmọ́ náà ò lẹ́lẹ́ ìgbà fi lọ ọbẹ̀, gbogbo ẹ̀ ló wà ń ṣíṣí kalẹ̀ fún yín, gẹ́gẹ́ bó ṣe já sí wípé oko yín gbogbo bí ó ti lè wù lẹ́lẹ́ ọ̀nà tó bá wù yín lẹ́lẹ́ gba, àmọ́ ẹ̀wọ̀ nù oko gbàbí tó yẹ ti gbà ti wọlé ibẹ̀ nìkan nù. Àwọn ará Mẹ́kà nígbà yí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn yẹn ṣe bí àwọn Yahudi, àwọn tí wọ́n gbogbo bátànì làwọn ní ni wọ́n fi ń bá àwọn ìyàwó wọn ṣe, léyìí tó já sí wípé nínú ojú abẹ́ náà ni wọ́n fẹ́ wọ̀. Gbogbo bátànì tó lè wà lónìí táwọn èèyàn lè mọ wá rò wípé àbáwọn ń kírẹ́tì bátànì kan lónìí, kò sí bátànì kan tẹ́ ẹ fẹ́ kírẹ́ lónìí tí ò ti sí táwọn láíláí náà ti lò. Àwọn ará Mẹ́kà gbogbo fọ́ọ̀mù yòówù ó lè jẹ́ ni wọ́n ń lò lásìkò tiwọn. Wọ́n lè gba ìyàwó lè dùbúlẹ̀ sí ọwọ́ òsì, wọ́n á wọlé sí i lára, ó lè jẹ́ gbòkè, ó lè jẹ́ gbàsàlẹ̀, àmójú abẹ́ ni wọ́n ń kì í sí. Ó lè jẹ́ gbẹ́ ọ̀tún ni ó wà, ó lè fẹ̀yìn lélẹ̀, ó sì lè fọwọ́ lélẹ̀ náà. Wọ́n gbé gba ẹ̀yìn, àmọ́ bo ni wọ́n fi ń wọ̀, ojú abẹ́ ni wọ́n fi wọ̀, nítorí wípé Ọlọ́run ò gbani láyé gba ká ṣe gba bòmí yàtọ̀ sójú abẹ́. Gbogbo wọ̀ tó o bá ti ṣe gba bòmí, o ti jìyà, o ti jìyà láyé, o ti jìyà lálẹ́ kìyàmọ̀ nù ni. Ó wá ṣẹlẹ̀ wípé kí ni ará Mẹ́kà kan ó wá so igi, ó fẹ́ arábìnrin kan nínú àwọn ará ìlú Mádínà. Arábìnrin pẹ̀lú ará Mẹ́kà wọ́n wá jọ wà pọ̀. Ó wá dìbí wípé arákùnrin tìbí tó jára Mẹ́kà ó fẹ́ ṣe ṣáàní, tí Mádínà wá sọ wípé ọ̀nà kan tá ń gbà fi ṣe ni o, àyè gba àyè fọ̀nà míì fi ṣe o, nítorí wípé ó burú o, ẹni tí ó ti bẹ̀ jáde ò ní í dá o.
Tó bá já sí wípé o bá ti fẹ́ fọ̀nà kan yín náà fi ṣe táwa ń ṣe lọ́dọ̀ tiwa lọ́hùn, mi ò lè, mi ò ní yọ, mi ò ó yà máa mú ọmọ gbọ̀nà tiẹ̀ lọ, lèmi náà ọmọ gbọ̀nà tèmi ni ó a sì tú igi kó ọmọ gbọ̀nà tiẹ̀ lọ o. Ni wọ́n bá ń ṣe fàǹfààní fàǹfààní wá dáríwó láàrin ọkọ àtaya, ọ̀rọ̀ ni wá ta wà lọ bá Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam nínú tí àwọn àfáàní sábàbí tí àyà ní fi tó fi sọ̀kalẹ̀ nínú ni ọ̀rọ̀ ni wá ta lọ bá Nàbí wípé arábìnrin Madina ó ní gbogbo à ń gbọ́ náà, à ń gbọ́ tún, à ń gbọ́ sí, à ń gbẹ̀yìn, à ń gbàgbọ́ ẹ̀ fi wá sójú abẹ́ ni kò lọ lọ́dọ̀ tàwọn tí wọ́n tàwọn o, kó fẹ́ kó sáfẹ̀yìn lélẹ̀ ká máa bá tiwa lọ, èyí tí àwọn gbà wọlé nù ni. Àwọn bá gbọ́rọ̀ ní lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láyà bí wàá sọ̀kalẹ̀ lọ́nà bí wàá ní. Nisaukum, àwọn aya yín, harthun lakum, oko ni wọ́n jẹ́ fún yín. Fatu harithakum, bẹ́ẹ̀ ṣe máa ń lọ oko tẹ́ ẹ máa ń gbọ́nà gbogbo ọ̀nà lẹ́lẹ̀ gba, àmọ́ ọ̀nà kan ibì kan ṣoná oko kan náà ni àyè ọ̀nà ìgbà wọ bí tí ẹ ti ń ká oko kan náà ni. Ẹ má jẹ́ òpé méjì, àmọ́ ẹ lè mú, ẹ lè gbòkè, ẹ lè gbà àṣàlẹ̀, ẹ lè gba kinní kan kó sàtìjẹ́ kojú abẹ́ lẹ́wọ̀. Ọlọ́wọ́n bá fi ní fàtú harithakum anna lọ́dọ̀ àwọn àfáà anani ìtumọ̀ mẹ́ta ni mo mú wa lédè Lárúbáwá. Anna lákòókò yóò wù ọ́, anna ní eré ọwọ́ tó wù ọ́, anna láyè tó wù ọ́ léyìí tó bá tó fi mu. Ẹ mọ́ wàá lọ sọ wípé màá ti ní láyè tó wù ọ́ kó wàá lọ bọ́ sí gbangba ta, èyí ò bá ọmọ kò bá láàfin ọmọ kò bá kò gbọdọ̀ sọ wípé inú yàrá nìkan ni àbí bẹ́ẹ̀ ń bẹ nínú ìrìn àjò wọ́n sọ pé ilé láde náà ara o, àyè ibi tó bá wọ ọkọ léyìí tó bófin mu òun lẹ́tọ̀ọ́ àti ṣe mẹ́. Ẹ̀ ń bẹ lórí ìrìn àjò ni, ẹ̀ ń bẹ nílé ni, ẹ̀ ń bẹ ní gbogbo ayé owó jẹ́ àná kálímà ni ó kó mẹ́tẹ̀ẹ̀ta jọ. Àná àyè tẹ́ ẹ bá rí wípé ó dáa fún yín ẹ ṣe mẹ́. Àná eré ọwọ́ tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè gbà fi ṣe ó lọ. Àná àkókò tẹ́ ẹ bá rí wípé ó dáa fún yín, àárọ̀ ni, ọ̀sán ni, ìyálẹ̀ta ni, òru ni, gànjẹ́ òru ni. Àná ṣe tún kálímà gbólóhùn kan ṣoṣo yìí ó kó mẹ́tẹ̀ẹ̀ta jọ lójú ẹsẹ̀ níbi sísọ̀rọ̀ Ọlọ́run tó fi já sí wípé ká lo àwọn gbólóhùn kọ̀ọ̀kan lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba nìkan ló mọ ọ̀rọ̀ gbé kalẹ̀. Ǹjẹ́ nisaukum, àwọn aya yín, harthun lakum, oko tó dáa ni wọ́n jẹ́ fún yín. Fàtú harithakum, ẹ lọ sínú oko yín, anashitum, lákòókò tó wù yín, láyè tó wù yín, ní eré ọwọ́ tẹ́ ẹ mọ̀ pé ẹ lè fi ṣe. Àmọ́ àyè kan ṣo tọ́lọ́run ní ẹ gbà wọlé ní ẹ gbà wọlé. Ẹ lè mú gbogbo bátànì tó bá wù yín, àmọ́ ẹ mọ́ ojú abẹ́ nìkan ni, ẹ mọ́ lọ́lé ìgbẹ́, ẹ mọ́ kì í bọ́ ẹ̀wọ̀n lẹ́nu, ẹ mọ́ ṣe yí wọn gbogbo àwọn tí ó yẹ sí pé ìdọ̀tí ni Ìsìlámù ní ẹyọ ìdọ̀tí kò nú ọ̀rọ̀ yín kẹ́ lè rí fọkànbalẹ̀. Fàmọ́ níbi tàrà wàrà àdálíkà, gbogbo ẹni tó bá ti wá wọ́nà míì yàtọ̀ sọ́nà tí Ọlọ́run ọba sọ kalẹ̀ yìí, fàwọláyíkà àwọn ọmọlẹ̀ àdúnà, àwọn tí wọ́n ti kọjá àlà ni, wọ́n kọjá àyè tọ́lọ́run ọba gbé kalẹ̀, wọ́n sì jìyà rẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run sì sọ fàtúhùn náà min haythu amarakumullah, ẹnu ò sínú ẹ̀, ilé ìgbẹ́ náà ò sì sínú ẹ̀, gbogbo èyí tó bá kú àyè kan náà ni tí Ọlọ́run ọba gbé kalẹ̀ fún wa. Ǹjẹ́ Ọlọ́run bá wá ń sọ pé waqaddimu li anfusikum. Ẹ wá gbọ́ dáadáa, ìbáṣepọ̀ yín ẹ jẹ́ kó jẹ́ nítorí Ọlọ́run. Ìbáṣepọ̀ yín pẹ̀lú obìnrin yín, ọmọ ni ẹ fi wá. Bẹ́ẹ̀ bá tẹ̀ fi gbádùn sí i, àmọ́ ńgbà ẹ bá fẹ́ ṣe gbádùn ni ẹ máa fi tọrọ ọmọ.
Ẹ máa fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba kọ́lọ́run ti bẹ̀ múre jáde. Dandan ó lè má jẹ́ torí ọmọ náà, gbogbo ẹ̀ náà ní Ìsìlámù ní àṣẹ. Àmọ́ wá gbọ́ o, qaddimu li anfusikum, ní gbogbo ìgbà tẹ́ bá ti ní ìbáṣepọ̀ pẹ̀lú aya yín, ẹ máa rántí Ọlọ́run. Jannibna shaytani wa jannibi shaytani ma razaqtana. Àdúrà tánàbí ní àmọ́ ṣe nù ní gbogbo ìgbà tẹ́ bá ti ń súnmọ́ aya yín. Ànábì ní ẹ máa sọ pé kí ni? Jannibna shaytana, ìrẹ́ Ọlọ́wọ́n ọba yàwáyà Ṣétánì, wa jannibi shaytana ma razaqtana, ní tó bá sì ní ó jáde látara ìbáṣepọ̀ yìí lọ́mọ mọ́jà Ṣétánì ò ráyè lára rẹ̀. Ẹ wá gbọ́ dáadáa, qaddimu li anfusikum, ọ̀rọ̀ pọ̀ lára àyà yìí, lára gbólóhùn yìí. Gbólóhùn yìí òun ló kó gbogbo májẹ̀mú káfẹ́yàwó, kábáyàwó lò, ká ṣẹ̀mí pẹ̀lú ìyàwó lérí májẹ̀mú tí Ìsìlámù ti gbé kalẹ̀. Ara àyà yìí ní gbogbo rẹ̀ ń bẹ. Qaddimu li anfusikum, níjọ́ bá fẹ́ so igi ìyàwó rẹ̀, máa rántí ọjọ́ iwájú. So yìgì ìyàwó rẹ̀ lérí wípé afẹ́jọ ṣẹ̀sìn ni, afẹ́jọ ṣiṣẹ́ Ọlọ́wọ́n ọba ni, a sì fẹ́jọ fi wà lìjánà ni. Èyí ń tó gbé ìsoyìgì ìyàwó rẹ̀ rí ń tó jẹ́ ó gbé kalẹ̀ nù ni, kó fi máa rántí ọjọ́ iwájú, kó má já sí wípé ẹ ẹ ní kásá ti fẹ́yàwó, kásá ti mọ́ ṣe bẹ́ẹ̀, yóò yí mọ́ ọ lọ́wọ́, yóò kó nira bá ọ léyìí tó pọ̀. Ǹjẹ́ qaddimu li anfusikum, ẹ fètò sí, ẹ rántí ọjọ́ iwájú ní gbogbo ìgbà. Tẹ́ ẹ bá fẹ́ máa fẹ́bìnrin, tẹ́ ẹ fẹ́ so igi obìnrin, ẹ bi ara yín léèrè wípé mo fẹ́ so igi rẹ̀, irúfẹ́ ọmọ wo ni ò bá jáde látara eléyìí? Ìdílé wo ló ti kó? Ibo ló ti kó? Ibo ni àjọṣepọ̀ wa fẹ́ parí sí? Qaddimu li anfusikum, látara ìyàwó tẹ́ ẹ bá fẹ́ ni ẹ fi palẹ̀mọ́ ọjọ́ iwájú. Ẹ wo bí tí Ọlọ́run bá ti gbé wattaqullah, lérí gbogbo ìgbésẹ̀ tẹ́ bá wá ń gbé nípa àfẹ́yàwó, alọ́kọláyà, ẹ fi bẹ̀rù Ọlọ́run bá sí i. Wa'lamu annakum mulaqu, ẹ má gbàgbé, ẹ rántí pé gbogbo ohun tẹ́ ẹ bá ṣe láàrin asorigi, afẹ́yàwó, àṣe gbogbo ẹ̀, ẹ máa fi pé ẹ rántí Ọlọ́run, ẹ pàdé Ọlọ́run. Ẹ fi sọ́kàn yẹn, ẹ fi sínú ẹ̀mí yín gbogbo gbà, ẹ fi sẹ́mi yín gbogbo gbà wípé ìpàdé mọ́, ìpàdé mẹ́ láàrin ẹ̀yin àtọ́lọ́run. Ẹ wá wo mẹ́tẹ̀ẹ̀ta ní bọ́lọ́run bá ṣètò. Qaddimu li anfusikum ittaqullaha wa'lamu annakum mulaquhu. I'lamu annakum mulaquhu, òun ló yẹ ó jẹ́ àkọ́kọ́. Tó bá jẹ́ sí pé ọmọ ènìyàn ló fẹ́ gbọ́rọ̀ kalẹ̀, gbogbo ohun tó bá fẹ́ ṣe nípa ọ̀rọ̀ yìí, ó gbọ́dọ̀ rántí Ọlọ́run wípé tó ìrẹ́ Ọlọ́run, ní tí mò ń ṣe yìí, mo fẹ́ fi pàdé rẹ Ọlọ́run ọba ni. Ìyẹn ló gbọ́dọ̀ yá kọ́kọ́. Ẹ̀kejì, wọ́n fi bẹ̀rẹ̀ Ọlọ́run gbà tó bá ti rántí pé òun fẹ́ lọ pàdé Ọlọ́run, ó fi bẹ̀rẹ̀ Ọlọ́run ọba lé. Tí bẹ̀rẹ̀ Ọlọ́run ọba bá ti wá dúró, qaddimu anfusikum, gbogbo ohun tó bá fẹ́ mọ̀ wá ṣe ń gbà náà, àwọn ọmọ wa ṣe eléyìí tí ó bá tọ́lọ́run ọba mu. Àmọ́ Ọlọ́run ọba gbé tó kalẹ̀ ní títò tọmọ ènìyàn, nítorí pé iṣẹ́ tọmọ ènìyàn bá ń ṣe, Ọlọ́run ọba ní iṣẹ́ rẹ tó ń ṣe yìí o, fìbẹ̀rù èmi Ọlọ́run ọba sí o, kó o sì rántí pé ó pàdé mi o. Allahu akbar. Ọlọ́run ọba nìkan ló mọ̀ ọ̀rọ̀ gbé kalẹ̀, òun lójú ojúlówó ọ̀rọ̀ sì ń bẹ pẹ̀lú rẹ̀. Wa bashiril mu'minin, ká máa parí ẹ̀ sí rí wípé gbogbo ohun tá à ń sọ bí àwọn múmìnì Ọlọ́run bá ń dojú kọ ọ̀rọ̀ kọ o. Ǹjẹ́ yín múmìnì, ìró ìdùnnú dé fún yín o. Tẹ́ ẹ bá ti lè ṣe gbogbo ohun tá a wí, ẹ rí àlìjánà o, ẹ pàdé Ọlọ́run ọba pẹ̀lú ìrọ̀rùn, kò sì ní sídààmú fún ọ nínú gbogbo àtiṣepọ̀ pẹ̀lú ọkọ, pẹ̀lú àwọn aya yín. Ìṣẹ̀mí lọ́kọláya adùn ni ó máa jẹ́ o lẹ́yìn ìgbà tá a bá ti tẹ̀lé òfin Ọlọ́run. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر.